Nígbà tí Germany jẹ́ base tèmi, tí n bá wá kúrò Nàìjíríà tẹ́ni fọ́kítà bó wù mí, mo lè kúrò sínsìn kí n lọ Germany. Wà ní mo sá fún ẹ. Ó máa ń pèrè, ó máa ń pèrè léèyàn. Ọlọ́run ṣàánú mi o, ṣàánú mi o. Tẹ́ ẹ bá kí n ṣe kidnappers, tẹ́ ẹ bá mọ̀ kórìí yín wà ń bẹ̀, tẹ́ ẹ bá mọ̀ pé sẹ́, torí mi mọ̀ pé mo náwó, mo nénìyàn, no be fumble. Airport yẹn bí o gbúdọ̀ kọjá bẹ̀. Tó bá ní mo sá lọ, tí n bá dé Germany, ikú máa pa ikú gbóná á pa ẹ́, á pọ̀ ga ẹ̀. Tolúlọpẹ́ Adéoyè, criminal kì í gba airport kọjá. Okay, you are a bastard. Wàá máa sọ pé kémi wàá bá wọ̀ ìwọ tí mo rí tó ju egbèrè báyìí, egbèrè, egbèrè nọ́ṣánnáṣán, egbèrè tí máa fọwọ́ kan, tí máa handle ẹ, tí máa lù ẹ, tí máa ṣe é léṣe, nọ́ṣánnáṣán, ọrùn mújẹmújẹ, idiot. Iṣẹ́ burúkú tàbí kan ń gbélé lọ́wọ́, iṣẹ́ tó máa ṣekú pẹ́ rè. Wàláì, o ò ní lè yé e lè, ó máa ṣekú pa ẹ́, torí ẹnu ẹ ló máa rán ẹ lọ bí tó like. Ẹsẹ̀ tó fi rìn lọ Ìbàdàn lọ fi ṣe ẹsẹ̀ tó fi jìyà tó fi kún ẹ lẹ́sẹ̀, ẹsẹ̀ yẹn, wàláì, tí n bá mu, tí mo fi, tí mo rí ẹ nífàsẹ̀ báyìí, ìkejì akán, wàá jókòó sórí wheelchair straight away. Ọlọ́run ṣe Nàìjíríà ló wà. Mo ń wẹ́n tó máa dáwó fún ẹ tó máa fi gbérin sí ẹ lẹ́sẹ̀, bó ṣe bo àṣírí àbíkọ́s ní UK tó ń bo láṣìírí. Orúkọ hospital tó ti bo láṣìírí gan wà nù wọn. Messenger mi tẹ́yàn kan ti send sí mi rí. Nobody tó máa cover, tó máa bọ̀ àṣírí ẹ̀ tí ẹ tanu wíṣì ẹ dé.
He will still be brought back. Bóyá táwa yìí ó kò ń ṣe ṣeré-ṣeré. Ẹnì kan náà fi ń ṣe gbogbo king kong tó ń ṣe lórí social media, tó ń ṣe ọ̀gá nù ayé. I care less. Kò kàn mí, kò dẹ̀ kan ayé. I have challenged you. I, Tolúwalọpẹ́ Àjíkẹ́ Ọ̀dẹ́gbàmí.
Kò ní dáa fún ìyá ẹ bó ṣe pé rẹ Tolúwa lọ́pẹ́ yẹn. You are a bastard. Tolúwa, ibo ni wá gbé birth certificate ẹ gbé síta, ibi tó o ti rí WA lẹ́yìn Tolú tó fi WA sí títí ẹ mú jáde. Ó ṣí ere ni, má dorúkọ pọ̀ o. Òrí kọ́ ló ń kẹ́ mi ká ní Tolúlọpẹ́ ni mò ń jẹ́. I swear down, má lọ yọ́ dànù. Yes, Germany any right, mo lè ní orúkọ mi ò fẹ́ mọ́, máa yọ́ dànù. But Ọlọ́run wá bẹ́ mi ṣe, àwọn òbí mi fi wà, wọ́n fi sẹ́yìn, wọ́n fi sáàárín ẹ̀, ó jẹ́ kó yàtọ̀ sí ti wà àtọ̀gá ẹ̀. Tó o bá tó péré ẹni Tolúwa lọ́pẹ́, máa ní kí yànmùyànmú, kí ṣọ̀pọ̀nà kó lalẹ̀, kó gbé ẹ̀mí pa, ó ṣánkú dànù nìyẹn. Orí ẹ̀ burú ni. Kálẹ́gbẹ́ ẹ tó fẹ́ máa bá jẹ́rìí kan háì Tolúwa lọ́pẹ́ Àjíkẹ́. Ọjọ́ òun mo gbọ́ Tolúwa lọ́pẹ́ lẹ́nu ẹ̀rí? You are a bastard. Gbogbo nǹkan ni ò tẹ́yín lọ́rùn, ẹ ṣáàfẹ́ máa jí gbogbo nǹkan mi. Kí ló dé? Bẹ́ẹ̀ náà ni mo ní mo ra gold lọ́gẹ́ ẹ bọ́ síta. God is not nothing, God is nothing, God is nothing. Ó dáa kéèyàn lọ sí school. Àwọn ayé ò lo gold mọ́, àwọn ayé silver náà lò àti pàǹdà àti costume. Àwọn olórí burúkú dédé.
Ọmọ Àṣàbí, I challenge you.
Ní dáfá ṣàbí tó bí.
Tolúlọpẹ́ Ọ̀dẹ́yẹmí, ọmọ Ruth, to come out and face me in person. It's not by ranting.
Ọmọ Ruth abọ́kọ.
Ó bá kéré kó ga jù kó di kíní kan nínú ayé kó kan mí. Èmi ti sọ fún ẹ wípé ojúkòrò kì í pojúkòrò jẹ. And I've given you all the places you have wanted. If you are really bold and you think that you are untouchable, come out. Don't hide anymore.
Come out.
You are running helter skelter.
Síbo ni kí wá?
Òun fò síbi, òun fò sọ́wọ́n.
Mo rán ní scatter scatter.
Gbogbo ẹ̀ ni mo rí.
Ah ah, báwo ló ṣe rí? Tó o bá rí pé mò ń rán scatter, bíbó ló ti rí pé mò ń sáré? Èmi ń sáré ṣá. Èmi ọmọ tí ìyá bí tó fọjá àràn pọ̀, èmi ń sá. Mò ń sá fún ta ni? Fún egbèrè ara ẹ. Tí n bá bòde náà, kí n come out wá síbo, wá síbi tí wọn ò ti pè mí. Abẹ́ máa rí pé wèrè làwọn people yìí ni. Ẹ béèrè lọ́wọ́ anybody, ta ló pè mí? Ìgbà tó pè mí lálágbọ́n, mo yọjú sí wọn lálágbọ́n. Ta ló pè mí? Ta ni mo fẹ́ yọjú sí? Ibo ni mo fẹ́ wá? Ta ló ń rìnrìn àrèkiri? Ta ló ń fàkókò ṣòfò tó fi ń ṣorí burúkú? Ìwọ tó bá bí ìyá ẹ̀ dá, ìyá ẹ̀, ìyá ẹ̀ ni mo sọ, tó bá lè dúró 30 minutes níbì kan, tó lè jókòó 30 minutes, kó jókòó 30 minutes dèmí, bó ṣe máa máa jókòó dèmí yẹn, a máa máa rí ẹ o, a máa rí àti rí gbogbo everywhere.
Kó wá jókòó 30 minutes dè mí, máa fún ẹ níbi tó máa wá jókòó. One on one ni, nobody tó máa fọwọ́ kùn. Máa wo, máa lù ẹ́. Mi ò tí ì lù ẹ́, òun sọ pé wọ́n ń wọ ẹ níbi kan, máa lù ẹ́ pẹ̀lú ọwọ́ mi. Nǹkan tó ṣẹlẹ̀ lálágbódà yìí ni pé wọn ò rí irú ẹ̀ rí, wọn ò tí ì rí kí ni wọ́n máa pè suspect kó fèsì complainant tàbí kí náà pè wọ́n ò rí rí. Tí wọ́n sọ fún mi kẹ́ ẹ ó yẹ kémi rà, mo dákẹ́. Ẹ stop, ẹ stop. Ibo ló ti fẹ́ kí n wá bá ẹ, kí n yọjú sí àwọn wo? Àwọn wo ló invite ìyá ẹ? Proof tó fi invite mi dà? Ìwọ ló ń bọ́ síta ló ń pèrè ní wọ́n tẹ̀. Ìwọ ló ń bọ́ síta ló ń ṣe pàlàpàlà, ló ń ṣe fòlòfòlò. Ìwọ ló ń bọ́ síta ló ń ṣe rédèrèdè, rándanrandan, rádaràdà. Fóònù mi ó dà ní kò ti better díẹ̀, mo máa ṣe TikTok léni léni tí má ti ṣe tán tó bá ti wà òkè. Mo bọ̀ ọ́, ẹ jẹ́ kí n máa play lọ.
Mo kàn fi ẹ́ lẹ̀ ní because èmi ò ní rúfin.
Ṣe ti gbọ́? Ó lóun rí èmi bẹ́mi ṣe ń sá káàkiri, ó lóun kàn fi èmi lẹ̀ torí òun ò fẹ́ rú òfin. Ṣe rí pé ọ̀rọ̀ ẹ̀ kò mú yes yes? Ìwọ ló ní kí n jáde wá, ìwọ ló tún rí mi ibi tí mo ti ń sá káàkiri, ó kọ̀ wá fi mí lẹ̀. Wáì tó fi mí lẹ̀ nígbà tó rí mi mo ń sá yẹn, ó dẹ̀ fi mí sílẹ̀ kí n máa lọ, ẹ dẹ̀ ń wá mi. Mi ò understand, mi really understand. Àbíkọ́s àbíkú àbíkú ọmọ Fúnláyọ̀, ọmọ Fúnláyọ̀ Àìnà sọ fọmọṣẹ́ pórí òpè ṣóò tó ṣe òun yes yes. Ó rí ibi tí mo ti ń rán scatter scatter, ó dẹ̀ rí mi tí mo ti ń sáré káàkiri, mo ń kákákákákákákáká, mo sá káàkiri mi. Bó dẹ̀ ṣe rí mi yẹn, ó fi mí lẹ̀ torí kò fẹ́ rúfin. Orí ìyá ẹ̀ ti burú, ìyá ẹ̀ tó bí orí ẹ̀ ti burú. Ó yá, sọ̀rọ̀ sókè.
Ẹ yìí ń lọ ẹ̀wà Nàìjíríà yìí, mo mọ̀ fún mi ò ní rúfin. Èmi dẹ̀ ti ṣe ètútọ́, ìwọ náà ni kò wá ṣe tó tọ́ títí ẹ̀. Ó ní oní evidence, bring it out. Gbogbo ẹ lọ́jọ́ máa ṣe, a máa table ẹ̀ níwájú adájọ́ ni, a máa table ẹ̀ níwájú àwọn ọlọ́pàá. Gbogbo kò síbi tó fẹ́ wọ̀ mọ́, no hiding place for you. Kwame, no hiding place again. And I'm still repeating it. Stop mentioning my name or Tolulope Gaba's name.
Tolúlọpẹ́ Ọ̀dẹ́gbàmí, Tolúlọpẹ́ Adéoyè, ọmọ Alégàbà, kò ní dáa fún ẹ̀yin méjèèjì, kò ní dáa fún yín tìrantìran. Ayé ìyáláyà yáláyà yáláyà yín ò ní dáa. Ẹ ní ṣoríire, ẹ ní kú síbi táṣọ yín gbé wá. Sorúkọ ìyá ẹ fún mi. Tolúlọpẹ́ ọmọ Alégàbà, Tolúlọpẹ́ Adéoyè, ọmọ Fúnláyọ̀ Àìnà, kò ní dáa fún òní ṣoríire. Gbogbo nǹkan tó ń dùn ẹnu ni wàá gbégbé lójú ẹ̀mí ẹ̀. Ò ní ṣoríire, ò ní láyọ̀, ò ní rékè. Tolúlọpẹ́ Ọdẹ́gbàmí, ò ní ṣoríire, bàbá ẹ̀ ò ní jèrè ẹ̀, torí ò jèrè ara ẹ̀ tí wọn dẹ̀ gbọ́dọ̀ jèrè ẹ̀. Ó rí bó ṣe rí, kò ní dáa fún ẹ tó lọ gbélé fáwọn tó ń wá ẹ. Ò ní ṣoríire sẹ, ó máa ṣerú kú ni. Ẹ̀yin tèmi, ẹni kò sọ fáwọn tó náà wá mi kán pè mí bí wọ́n ṣe pè mí lálágbọ́n lọ́jọ́ sí tí mo yọjú sí wọn. Wọ́n chat pẹ̀lú mi ni, mi ò kí ń parọ́. Ṣé ẹ mọ̀ ṣá? Tí n bá rí any message or any call, máa bọ́ sórí social media, máa sọ fún yín pé hey, ẹ rí talágbọ́n. Mo sọ làwọn èèyàn bá ní kí n máa kúrò Nàìjíríà, kí n máa bọ̀. Àwọn kan sì ti ń bínú sí mi pé mi ò ń gbọ́ràn, mo ti sọ̀rọ̀ jù, aríkò kúrò mẹ́ẹ̀, aríkò wá sí òfin Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà ò ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n gbogbo ayé ló bẹ̀rù ọlọ́pàá Nàìjíríà. Síbẹ̀síbẹ̀ mo dúró nìyà, because tí n bá dúró, mo ṣì máa padà wálé. Kí ni mo ṣe? Èèyàn bú mi, mo bú tèmi padà. I no keep person na. Ṣé à keep person ni? Abẹ́ni tí ò bú mi rí ni mo bú ni? Kò sọ̀rọ̀ ń bẹ́ jàre, kò sọ̀rọ̀ ń bẹ́. Àti Jókòtádé gan, ó jẹ́ bó ṣe jẹ́ ni. Tẹ́pẹ́ invite àti Jókòtádé ni, kò ní rí bó ṣe rí yẹn. Àbórí ìyá ẹ̀ burú ni.
Orúkọ àwọn méjì ti di èèwọ̀ fún ẹ. Tó bá dẹ̀ mọ̀ pé o tó bẹ́ẹ̀, Ó tó gbangba.
Orúkọ ẹ̀yin méjèèjì bọ̀, kí ló dé tẹ́ pé wọ́n ló gbéṣẹ́ ẹkú, ìwọ náà gbéṣẹ́ ẹkú lé lórí? Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, wá sórí social media kó fún mi ládírẹ́sì ẹ̀, màá wá bá ẹ ilé ẹ, màá wá bá ẹ bẹ̀, màá nà ẹ mọ́lé. Bọ́ sórí social media, gbé àdírẹ́sì ilé ẹ gbé sílẹ̀. Tí mi ò bá visit ẹ kí n kúrò Nàìjíríà, kó pè mí lọ́mọ àlè. Àdírẹ́sì ilé ẹ gbé sórí social media fún mi, màá visit ẹ. Orúkọ ẹ̀yin wo ló dé wọ̀ fún mi? Tolúlọpẹ́ ọmọ àlégàbà, Tolúlọpẹ́ Adéoyè, Tolúlọpẹ́ Adéoyè, sọ́nẹ̀mú ìyá ẹ̀, bàbá ìyá ẹ̀ ló ń dorúkọ yẹn, torí pé ọmọ àlè ní ẹ. Ò rí bàbá claim ẹ, ọmọ Amídù. Tolúlọpẹ́ Adéoyè ọmọ àlégàbà, kò ní dáa fún ẹ tìrantìran ẹ, ò ní ṣoríire, ò ní lálùyọ. Olùsì tó bímọ tó ń ṣiṣẹ́ ń bí apalọ̀. Tolúlọpẹ́ Ọdẹ́gbàmí, fún mi lórúkọ ìyá ẹ̀. Orúkọ ẹnìkan kéré, mo fẹ́ máa dárúkọ ìyá ẹ̀. Ní ìmọ̀ bóyá Ọdẹ́gbàmí ló bí ẹ lóòótọ́, kò ní dáa fún mi ṣoríire. Orúkọ ẹ̀yìn àdóhun ẹ̀kọ́, àdó ohun èèwọ̀ fáwọn olóríire láti máa pa àwọn olórí burúkú bíi tiẹ̀ lẹ́jọ́ máa máa ṣòṣì lẹ́ máa yí lura wọn. Orí ẹ̀ burú. Kí ló wà ní orúkọ ẹ̀? Ta ló mọ orúkọ ẹ̀ ní aláró? Ta lẹ́gbẹ́ ẹ̀? Tó bá ti wá ṣe ṣó, fún mi ní full address ẹ, kó dẹ̀ ṣe pèsè pé tó bá parọ́ kílẹ̀ lánàá gbé ẹ̀mí, máa visit ẹ, máa lù ẹ̀ pa unexpected kí n tó kúrò Nàìjíríà. Mo ní ìdí ẹ̀ lọ́la. Tó bá rọ́wọ́ mi, pè mí lọ́mọ àlè, ò ní ṣoríire. Àdírẹ́sì ilé ẹ mo fẹ́ rí, máa gbé jàkà ẹ mọ́, ò ní ṣoríire. Kò síbi tẹ́lẹ̀ àìdì sí mọ́. Ibo mo tún wá àìdì sí? Kí ló tó wá ní mò ń sáré nígbà tó mọ̀ pé kò síbi tí mo lè àìdì sí? Nonsense. Abẹ́rẹ́ bó ṣe ń ṣe ni. Ó máa ṣe bí èèyàn gidi, ó máa ṣe bí ọmọ bàbá Tinubu. Ọmọ bàbá Tinubu kò gbúdọ̀ alẹ̀ mọ́yàn tó yìn. Ó máa ṣe bí ọmọ president bàbá Buhari. Àwọn ọmọ bàbá yẹn gan-an bù rí ẹ burú. Sọ̀rọ̀ sókè.
Kúrò ẹ̀yà bá lọ́mọ Yorùbá yẹn, you are capable. Bó ṣe ń pariwo tó ń brag yẹn, come out. Èmi ò ń ṣọmọ ọmọ kí ọmọ ọ̀ràn kíran, ọmọ oníbìíní ìran ni mí. Wọ́n tọ́ mi, wọ́n fowó.
Báwo náà ṣe wá tó ẹ tó wá gbẹ bẹ́ẹ̀ yẹn, téyín ẹ tó wá yọ tán rówó rẹ̀ yín mi síbẹ̀ fún ọmọ ọ̀ràn kíran ni ẹ ò níbi ò níran. Ó kéré sẹ́ni tó yẹ kó jẹ́ katafuru. O ò tí ì pé 60 débi tó máa pé 70. O ò tí ì pé 50 years lásán. O ò tí ì pé 50 years, eyín ti yọ. Àwọn ọ̀yà tó ti pé 50, 60, téyín wọn bá ṣe mistake yọ gan, wọ́n máa wá fake eyín, wọ́n á fi síbẹ̀, wọ́n á rẹ́rìn láwùjọ, kò sẹ́ni tó máa mọ kí ló ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ẹ̀rín wọn á dùn lójú ọmọ aráyé. Kí ló dé táyé ẹ̀ kan? Bó rẹ́rìn, ó jọ ẹni tó ń sunkún. Bó sunkún, ó jọ ìgbẹ́ ajá tó ti fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀, àbàṣà oúnjẹ yíbo. Bó rẹ́rìn, ẹ̀rín ò ta, ẹ̀rín ò dùn. Bó rìn, ò rìn, ò dúró lọ́mọ obìnrin, ò rìn re. Bó jókòó, wọn rí ẹ lọ́mọ obìnrin, ṣe ló dàbí ìyá arúgbó, ìyá aró gángan, ìyá aró gángan ló jọ egbére tó lè kó àbíkọ́sì òrìṣẹ́ run ẹ. Tó bá bí ẹ dá, mo promise ẹ̀yin tó wà lórí Facebook yìí, tó bá ti ṣe lọ́la, ẹ sáré gist mi. Ẹni kò fi àdírẹ́sì ilé ẹ̀ confam, ẹni kò fi sílẹ̀, máa dákó fún un. Kò ju 2 days péré lẹ́yìn kó fi sílẹ̀ láàárọ̀ ọ̀la. Mo fún lọ́jọ́ 2, tí ó bá rọ́wọ́ mi, kó pè mí lọ́mọ àlè. Ò ní ṣoríire. Tálẹ́gbẹ̀ẹ́ ọmọ òṣì, ọmọ ọ̀ràn kíran tó lóun ọ̀ṣọ́, ọmọ ọ̀ràn kíran, ọmọ ọ̀ràn wèrè, kọ́mọ eyín wọn ọ̀rọ̀ owó rẹ̀, àwọn ọmọ ológo àná. Eyín lásán ló yọ òpàyàn o. Wọn ò rí owó láti fi ra eyín fún ẹ. Tó bá wá pa èèyàn ńkọ́? Orí pọ̀mọ̀ ọ̀ràn kíran tó máa kú sẹ́wọ̀n, tó máa ṣègbè sẹ́wọ̀n, tí ò sẹ́ni tó fẹ́ yí ẹ lọ́wọ́ wò.
Ọmọ tó ti ṣègbé. Ó yá, sọ̀rọ̀.
Tọ́ mi, wọ́n fi ọlá tọ́ mi, mo dẹ̀ túnra mi tọ́.
Ọ̀họ́, ó máa yọ lára ọmọ yìí o. Ah, ah, Kwame, stop. Ọlá yọ lára ẹ̀. Ó rí bó ṣe gbẹ ni tẹ́gungun yọ ń gbogbo àrà. Ọlá wèrè. Ẹ̀rín ìkà, ẹ̀rín ìkà la máa ń rí sí ọ̀rọ̀ àwọn olórí ibú. Abájọ gẹ̀ẹ́sì ó ní ṣòna, ó ní ò mọ̀ ṣe. Ó ní tó bá ṣe ṣòbó ló máa ń wà disappointed pé kí ló ń sọ, kí ni wèrè ń sọ. Ọlọ́ pé mo tiẹ̀ ń play ṣé ó wà ridiculous. Ọlọ́, I don't like it. I don't like doing that. Mi ò like láti play ṣó ẹ bọ̀, mo gbọ́dọ̀ play ẹ kó lè mọ̀ pé mi ò ràn bàbá ẹ ọ̀dẹ gbà mí ṣe. Ah, ó yá, sọ̀rọ̀, sọ̀rọ̀, skeleton, sọ̀rọ̀, skeleton.
Èmi ò bẹ ẹni gbogbo yín náà ẹ̀ ṣe yẹn kò kàn mí o.
Yamayama.
I've challenged you and I've told you.
Tí bàbá ẹ ṣe.
Come out.
Come out.
Wọ́n CID Abuja ló fẹ́ lọ ni, à ń dúró díẹ̀ bẹ́ẹ̀.
Níbo?
First CID Alágbọ̀n ló fẹ́ lọ ni.
First CID Abuja, First CID Alágbọ̀n. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣébi tán ti pè yín, tán ti invite yín, ṣe máa lọ bẹ̀? Ìgbà tó pè mí lálágbọ̀n, ṣé mo parọ́ fún gbogbo yín? Me, I no dey lie. Me, I no dey lie. I be confirm Ìjẹ̀ṣà babe, we no dey lie. I be confirm Ìjẹ̀ṣà babe. Àtàpá àti tán Ìjẹ̀ṣà. Tẹ bá gbọ́ Ìjẹ̀ṣà ní òrè. Ìjẹ̀ṣà. We no dey lie. Nobody invite me. Nobody call me. Ibo ló fẹ́ kí n lọ? First, ìwọ náà ránṣẹ́ ni. Ṣé ìwọ lọ́lọ́pàá ẹ̀ tún rán sí mi ni? Ìwọ náà ló fi ìwé ràn pé wọ́n ń wá ẹ, wọ́n ń wá ẹ, wọ́n ń wá ẹ ní ibo ló náà ti ń wá ẹ? Ó ní AIG. Àbí kí ló ní wọ́n ta ló ń wá ẹ? IG irú ẹ, egbèrè irú ẹ, irú ẹ. Nǹkan ṣẹlẹ̀ o, nǹkan ṣẹlẹ̀ o. Ìpàdé a máa ṣèpàdé ò jẹ́, a máa ṣèpàdé olòṣì kò jẹ́ kí lè mọ ẹgbẹ́ o. A máa ṣèpàdé àwọn ogungun lòbọ̀, àwọn skeleton kò jẹ́ kí lè mọ̀ pé inú igbó ló yẹ kó máa gbé o. Eléyìí tó já dẹ́tẹ̀ yìí, ṣádẹ́tẹ̀ ń béyàn gbè ní. Fún mi ládírẹ́sì ilé ẹ̀. Tó bá jẹ́ pé mi mò ń sá bí wọ́n ló ń sá, ìwọ tó ń ṣe NGO olórí burúkú, fake charity tá àmà àdírẹ́sì ẹ̀. Mo tiẹ̀ léèyàn kan tó ní ìdí ẹ̀pù tí mo fẹ́ gbé fún ẹ, kó o ní kán dáwó fún. Charity yín ṣé kò lè cover àwọn èèyàn tó ní ìdí ẹ̀pù ẹ? Àwọn bá bí alátọ́ tó ṣàgége àṣírí ààbò ni mo kọjá, mo mọ iye tí mo ná mẹ́yẹn lánàá. Olórí burúkú yín, jẹ́ kí n kó àwọn arọ kése tó wà lágége, kí n kó wọn wá sẹ́nu ọ̀nà ilé ẹ, kó gbé wọn lọ sórí NGO yín, kẹ́ lọ tọ́jú wọn, kẹ́ ra wíṣà, kẹ́ tẹ́wàá tiẹ̀ lè lajú wọn, kẹ́ wá owó fún wọn kán fi jẹun ọ̀sẹ̀ kan. Ẹ kàn ń ṣe charity, ẹ kàn ń gbá gbogbo èèyàn jẹ. Fún mi ládírẹ́sì ẹ, mo fẹ́ kó àwọn customer wá fún ẹ tó tẹ máa fi tọrọ owó. Òkú ìyálẹ́gbàá lè ṣe ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Fún mi ládírẹ́sì ilé ẹ. Mi ò wá fún kú, mi ò wá fárùn. Mo fẹ́ kó customer wá fún ẹ. Wọ́n pọ̀ lágége, wọ́n dẹ̀ ní ìdìrànlọ́wọ́. Ok, sọ̀rọ̀ sókè.
À ń dúró díẹ̀ bẹ́ẹ̀. Force headquarter l'Abuja, mò ń dúró díẹ̀ bẹ́ẹ̀. Lagos Command, mò ń dúró díẹ̀ bẹ́ẹ̀. Zone 2, anywhere.
Olórí burúkú lọmọ yìí o, olórí burúkú, ọmọ òfò, ọmọ ọ̀ràn kírun. Ó ti pẹ́ tí bàbá ẹ ti níṣẹ́ ibi lọ́wọ́. Ẹ rí ó ṣe dárúkọ Force Commander àbí kí ló pè l'Àbújá, Force Kiosk lẹ́kọ̀ọ́, Force Kiosk ní Ẹ̀gbá, Force Kiosk ní Ṣómúlẹ̀, Force Cross ní Ìdí Àgbọn. Force, ṣé Force Cross ló pè àbí Force kí ló pè? Wọ́n ṣeré ní ẹ̀yìn tèmi. Olórí burúkú, ọmọ òfò. Ó lóun wà lábújá, òun wà ní Alágbó, òun wà ní Lagos. Ibo ni mo fẹ́? Ibo gángan ló wà gángan? Egbére àti ẹ̀jẹ̀ ni tó nẹ́sẹ̀ tẹ̀sẹ̀ kì nílẹ̀. Egbére, ọmọ òfò, ọmọ jálajàla, ọmọ játijàti, olórí burúkú, ọmọ òfò, ọmọ òfò gbà ẹ̀, orí burúkú gbà, àdánù gbà ẹ̀. Kò ní dá fún ya ẹ̀, kò ní dá fúnfun láyọ̀ àìnà. Forúkọ ya ẹ̀ sí, torí orúkọ ẹ kéré lẹ́nu mi tó ní kinní kan ó dé wọ̀nyí. Orúkọ ẹ ti kéré jù. Fi tìyá ẹ mú, tìyá ẹ lẹ̀, tìyá ẹ mo fẹ́ máa ní dáa fún babaláku bàbá ẹ, ò ní ṣoríire.
Tó jẹ́ Nàìjíríà yìí lèmi ti ń dúró díẹ̀. Èmi àjàmásẹ̀ ni mí. Gbogbo brag tẹ̀ brag gbogbo ẹni lánàá mo rí.
Mo ti ń rí, but wọ́n ti sọ fún mi pé don't say a word. Mi ìdẹ̀ lọ́rọ̀ tí fẹ́ bẹ́ẹ̀ sọ ju pé mo challenge ẹ̀ tó bá pẹ́.
Don't say a word. Gbogbo ètò ìsọ yìí náà kò sọ̀rọ̀ ń bẹ̀. Ó sọ̀rọ̀, òun invite mi, ó sọ̀rọ̀. Ọmọdé ọmọ òfò gbà ẹ̀, ó sọ̀rọ̀. Wo, má da Kwame lóhùn. Kwame sọ̀rọ̀ jù, ó brag jù. Ah, má dá lóhùn jàre. Ó kúkú sọ̀rọ̀ ń tiẹ̀. Gbogbo ètò ìsọ̀rọ̀, ó sunkún ni, ẹkún tó máa sunkún.
Lóòótọ́ lóòótọ́ ló ga àbí ló ṣe kí nǹkan nínú ayé máa bọ́ ta ó kì í ṣe eré ọwọ́ tiẹ̀ wá kọ́. Ojúkòrò kí n ojúkòrò jẹ ni, ojúkòrò kí n ojúkòrò jẹ.
Ojúkòrò ẹ fún mi ládírẹ́sì ilé ẹ̀. Ó kéré sí mi. Àbíkọ́sì ni mo bá ní ọ̀rọ̀. Àbíkẹ́ Jagaban Tolúlọpẹ́ Adéoyè, òun ni mo bá nọ̀rọ̀. Ìwọ báwo? Who know you? Ta ló bẹ ajá? Òórí pajá ló ń bẹ ajá ni. Ta ló bẹ ajá? Ìwọ ọmọ ọ̀ràn kíran ọmọ tájá bíi. Ta ló bẹ ajá? Who born dog? Tí n bá ní who born dog, mo jẹ́ kó mọ̀ pé òbí ẹ̀ ajá ni wọ́n. Abó ya wèrè ni. Who born dog yẹ? Kí ló mean?